Káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alihamdulilayi. Olúwa ṣeun o, ọba Elédùmarè ṣe tí ò ní jẹ́ ká já sí ọ̀fẹ́ ayé lọ́wọ́ àwọn Yorùbá Nation, lọ́wọ́ àwọn agitator Yorùbá Nation. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ẹ dákun torí Ọlọ́run, ńbo làwa Yorùbá ń lọ pátápátá, àti tí èè ṣe Yorùbá Nation náà àti àwọn ìjọba wa, kí ni wá nílẹ̀ Yorùbá, bó o la ṣe jẹ́ nínú ìlú, ṣé èèyàn ni wá ní àbẹ́ranko nílẹ̀ Yorùbá lèmi ń sọ o, kì í ṣe gbogbo Nàìjíríà o, torí gbogbo Nàìjíríà ò dàbí ilẹ̀ Yorùbá o, gbogbo ilẹ̀ Nàìjíríà kò dàbí ilẹ̀ Yorùbá o. Ẹ dákun, ẹ jẹ́ á ronú sí o. Tá a bá là ń nífẹ̀ẹ́ ara wa, à ń para wa díẹ̀díẹ̀ ni o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìyá Kàsẹ́ẹ̀tì, èmi ò rórí wò, ń sì rò wò, ń gbé tọ̀tún wò, ń gbé tòsì wò kó tó di pé mo sọ̀rọ̀ síta. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí àwọn gómìnà wa. Mẹ́sẹ̀gì yìí fún Your Excellency gómìnà bàbá wa Sanwó-Olú, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà ẹ wo irú ìjà tá à ń jà. Àwọn nǹkan bíi 70% sì ń sọ pé ìjọba tó ṣẹlẹ̀ yìí o, Ọlọ́run ó bá wa tó ṣe o. Àwọn ẹni tán sì láwọn ń lọ, ó nídìí. Bàbá wa Jídé Sanwó-Olú, ẹ dákun, ìyá Kàsẹ́ẹ̀tì ní bá yín sọ̀rọ̀, orí ìkúnlẹ̀ mo sì wà. Ẹ ṣàánú abiyamọ gẹ́gẹ́ bí ọmọbìnrin ṣe kégbe síta. Sahara Report ló gbé ìwé rẹ̀ jáde. Àwọn èèyàn dẹ̀ fojú wò wọ́n, wò wò wọ́n wò lọ́tàn. Wọ́n ní ìyá Kàsẹ́ẹ̀tì ò ní sọ̀rọ̀ sí ni. Mo ní mo lè dáhùn sí tẹ́ ẹ bá ní kí n sọ. Ojú tẹ̀mí fi wo ọ̀rọ̀ yìí ni pé àfi ká bá bàbá wa Sanwó-Olú àtẹ̀yìn gómìnà gómìnà tẹ́ wà nípínlẹ̀ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ kà wá kún èèyàn, kì í ṣẹni tó bá lówó nìkan lẹ máa mọ̀ pé èèyàn ni. Ọlọ́run ló dá wa. Ìyá ẹlòmíì tó lówó nú wọn gan papọ̀ ọmọ aṣẹ́gìtà ni wọ́n. Ẹlòmíì nú àwọn olówó, ìyá wọn ò gbalé ìwé kọjá rí. Ẹlòmíì nú àwọn olówó, afọ́jú nìyá ẹ̀. Ẹlòmíì sì ní adẹ́tẹ̀ nìyá ẹ̀. Ìmí ò tiẹ̀ gbọ́njú mọ òbí tó bí, Ọlọ́run sì ṣe lólówó, Ọlọ́run á dá a lọ́lá, ó di mínísítà. Gbogbo nínú gbogbo àwọn ẹni tán di mínísítà nkankan tán di gọ́vnà lónìí, àwọn náà ti ní gbèníjà. Ṣé bí èèyàn ló ràn wọ́n lọ́wọ́ débẹ̀? Orí wọn sì tún bá wọn ṣe, wọ́n gòkè àgbà. Kí ló dé tẹ́ ẹ̀ fi máa ro pé ìyà làwọn òbí tí wọ́n làwọn òbí yín jẹ kẹ́ ẹ tó débi tẹ́ ẹ dé yẹn? Ẹ dákun, tó bá tí ohun yìí bá dàbí àrífín, ẹ foríjì mí, Your Excellency. Ẹ wo ọmọ tí ọlọ́pàá tíbọn wọn ṣèṣì bá tó dẹ̀ pa ọmọ yẹn. Ìyá ọmọ yẹn ti kígbe síta o. Igbe tó sì ké síta, tẹ́ ẹ bá lọ síbi BBC àti Sahara Report, ẹ rí o. Tó bá jẹ́ fẹ́ẹ̀kì ni, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ síta o. Gómìnà bàbá wa Sanwó-Olú, èmi lérò pé ẹni tí nǹkan kan ò tiẹ̀ pa, tí mọ́tò kọlù, tí ò ní já ìpèníjà nǹkan kan lára, ẹ gbé odidi ilé fún un pé láyé lọ́run dépò ìjọba ń ló yìnbọn nígbà táwọn ọmọ oní Yorùbá Nation yìí bẹ̀rẹ̀ náà ni tí wọ́n yìnbọn tó sì lọ bá ọmọ yìí. Ó ṣèèṣì ní lóòótọ́. Ìgbà tí wọ́n rí pé àwọn ọmọ wọ́n fẹ́ jáde fún nǹkan wàhálà, táwọn náà gbàdà tán gbọ́kọ́, òkú bá sùn jù bá yẹn lọ. Ọlọ́run ní ọmọ yìí ló máa forí gbà. Kọ́lọ́n kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí, kó bá wa rọ àwọn ìyá ẹ̀ lọ́kàn. Ṣùgbọ́n ẹ̀sùn tán wá gbé jáde yìí, ó kọ àwa abiyamọ lóminú, ó sì jẹ́ nǹkan tí ó jẹ́ pé a gbọ́dọ̀ dákẹ́ sí. Bàbá wa Sanwó-Olú, mébódìdí ilé lẹ̀ ń gbé tọrẹ, kí ló dé tẹ́ ẹ̀ fi fún arábìnrin nílé yẹn? Kẹ́ ẹ fún ní ilé tí ó máa gbé títí dọjọ́ kú. Ọmọ tí ìbọn báyìí, ǹjẹ́ ọmọ tó lè jẹ́ lẹ́yìn wọ́ọ̀la fún ìyá rẹ̀? Ó lè kọ́lé àìmọye fún ìyá.
Ara ẹni tó jẹ́ pé ìyá rẹ̀ lágolo lòun ń sà ní títì. Tọmọ sì ti promise rẹ̀, ó ní máa dirú máa digba fún yín ìyá mi. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀, ó sì dá a. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó sì dá. Ó kọ́lé fún yẹ ilé àgbà, kódà aramúramù, ó tún ra mọ́tò tí ń dì, ó sì tún baṣẹ́ rẹ̀ ló ń tún tọ́jú àwọn àbúrò rẹ̀. Ṣe rí i pé ibi tó rí bá máa dá, tó bá máa gbé ni dé, yóò gbé ni débẹ̀. Tọmọbìnrin yẹn náà bá dẹ̀ máa jẹ́ mínísítà ní bí ìbá ṣe jẹ́ mínísítà fún yẹn náà nìyẹn. Ọmọ tíbọn ìjọba sì pa yìí, àmọ́ tó kọ wálé ayé, ó lè ṣeé ṣe kó jẹ́ pé olórí orílẹ̀-èdè kan ni. Bàbá wa Jídé Sanwó-Olú, kì í sọmọ mi mo ní ẹ fún nílé o, kì í sì sọmọ ọ̀rẹ́ mi o. Arábìnrin tó jáde síta ẹ̀ ni o. Ìjàngbara tèmi máa jà nìyẹn o. Èmi ò jìjàngbara pé mo fẹ́ lọ ìlú kan torí mi ò lè fèsì ìjọba, mi ò sì lè, mi ò ní nǹkan àjà. Gbogbo ẹni tó bá fẹ́ gba ìlú lọ́wọ́ ìlú kan yóò ti rẹ́dí ìjà, yóò sì ti múra àjà. Tónítọ̀ náà sì jẹ́ pé olódodo ni, kì í ṣòpùrọ́. Ókè, tá a bá wá ṣèyẹn, ẹ fún ọmọbìnrin yìí nílé, ẹni 2 years péré lẹ fún un, ńbo ni kò ti rówó kó máa fi sanrú ilé tẹ́ ẹ gbé sí yẹn? 2 years, ọmọ sì ti lọ, kò dọ́mọ fún un. 1 million tẹ́ ẹ sì kọ̀wé lé lọ́wọ́ pé kó ṣe cheque tán gbélé lọ́wọ́, wọn ò ọ́fà rẹ̀. 1 million tí ìdọ́wọ́ rẹ̀ o. Ìwọ náà tó sì gbé kinní jáde, tí gbogbo nǹkan tán bá ti fi tẹ́ Ọlọ́run, tètè gbé jáde kárí o, ká lè bá a ṣèdúpẹ́ lọ́wọ́ bàbá wa Jídé Sanwó-Olú o. Ẹ dákun, ẹ kà wá kéèyàn. Èmi mọ̀ pé bàbá wa Jídé Sanwó-Olú, ẹ kápá ẹ̀ tí ìbá tiẹ̀ ṣèjọba, ẹ kápá ẹ̀. Ẹ wà àwọn ọmọ tẹ́ ẹ lọ mú nínú ẹrọ̀fọ̀ tẹ́ ẹ fún láwọ́ọ̀dì. Ẹ wo ọmọ kékeré lásán tó ní "Màmá, step down, step down," kó mọ́ náà ń mọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe gbé mọ́ra ní abiyamọ nìyín. Ẹ bá wa ro tóbìnrin náà ṣe, ẹ dákun, ẹ mọ́ wò wá wà, ẹ bá wa rò ṣe, torí pé kí ni, ńjọ́kan ilẹ̀ Yorùbá yóò jẹ́ ti gbogbo wa. Ńgbà tá a bá wá ń bá a lọ báyìí, tá a sì lè fẹ́ gba ilẹ̀ Yorùbá, tíjà bá wá dé tàbí tírú nǹkan báyìí bá dé, táàrẹ ni gbìjà wa, tẹ́ẹ̀sì ṣàánú wa, ńbo ni ká sá sí? A sì ti yára wa. Ó lè ṣeé ṣe ẹlòmíín wà tí ó bá sá lọ ilẹ̀ Haúsá, Ọlọ́run lè pe bẹ̀ ní ire rẹ̀. Ẹlòmíín lè sá lọ sílẹ̀ Ìgbò, Ọlọ́run lè níbi tí ó ti dìde nìyẹn. Ẹlòmíín lè sá lọ sílẹ̀ Ghana, Ọlọ́run níbi tí ó ti dìde nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ni bá tiẹ̀ lówó Ghana ni ní within Nàìjíríà yẹn ń gbà bá pín, tá a bá ń sá lọ bára wa, ó mọ̀ sí better jù ká wà lójú kan náà ká para wa tán lọ. Torí bẹ́ẹ̀, tí àwọn bàbá wa Sanwó-Olú, àlàyé tí mo fẹ́ ṣe nìyẹn. Àtẹ̀bẹ̀, ẹ dákun, ẹ bá wa wo tóbìnrin náà ṣe, ẹ dákun.